A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àwọn ìgbìmọ̀ alákòóso ìfẹ̀hónúhàn fòpin sí ìjọba tí kò dára ti ń béèrè fún ìyọnípò ọ̀gá ọlọ́pàá yányán IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun láti fèsì sí àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n ṣekú pa. Ìbéèrè yìí jẹyọ níbi candlelight tí wọ́n ṣe láti fi bu ọlá fún àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn tí ó wáyé ní Rights House, Ìkẹjà, ìpínlẹ̀ Èkó lónìí ọjọ́ Ẹtì. Bí a kò bá gbàgbé wípé ìgbìmọ̀ tí ó fi Gani Fáwẹ́hìnmí Freedom Park, Ọjọ́ta ṣe ìpàgọ́ ni ó kéde ọjọ́ 3 láti fi ṣe ìdárò gbogbo àwọn tí wọ́n ṣekú pa káàkiri orílẹ̀-èdè níbi ìfẹ̀hónúhàn fòpin sí ìjọba tí kò dára tó ń lọ lọ́wọ́. Ìfẹ̀hónúhàn tí ó yẹ kí ó wà fún ọjọ́ 10 ni ó di ọjọ́ kẹsàn-án lónìí bí àjọ àgbáyé Amnesty International ṣe fi ẹ̀sùn kan ẹ̀ṣọ́ aláàbò wípé wọ́n ṣekú pa ènìyàn tí kò dín ní 21 láàárín ọ̀sẹ̀ kan tí wọ́n fi ṣe ìwọ́de tako ìṣòro ọrọ̀-ajé orílẹ̀-èdè. Níbi ìpàdé candlelight yìí ni ọ̀kan lára ìgbìmọ̀ tí í ṣe agbẹnusọ fún Youth Rights Campaign, Hassan Taiwo, ti tẹnumọ́ ìdí tí wọ́n ṣe gbọdọ̀ júwe ilé fún IGP. Ó ní ó lé ní 40 ènìyàn tí ó ti pàdánù ẹ̀mí wọn jákèjádò orílẹ̀-èdè. Candlelight yìí ni wọ́n ní ìrètí wípé yóò bẹ̀rẹ̀ ní Aláùsá lẹ́yìn ìpàdé, ṣùgbọ́n ọlọ́pàá kò fún wọn ní ààyè láti kọrí sí Aláùsá, ọ̀nà mìíràn ni wọ́n darí wọn sí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ Coalition of Civil Society Groups for Transparency and Accountability ti tẹnumọ́ ìpè lórí kí wọ́n júwe ilé fún ọ̀gá àgbà iléeṣẹ́ NNPCL Mele Kyari lórí bí ó ṣe kọ̀ láti mú àdéhùn rẹ̀ ṣẹ lórí ibi ìfọpo orílẹ̀-èdè ní títúnṣe. Níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé lónìí ní ìlú Àbújá ní adarí àjọ Comrade Daniel Momoh ti ṣe àríyànjiyàn wípé bí wọ́n bá fi Kyari àti ikọ̀ọ rẹ̀ sílẹ̀, èyí túmọ̀ sí wípé wọ́n yípo nínú ìjákulẹ̀ àti àdánù tó ń wáyé, èyí sì léwu fún ọrọ̀-ajé orílẹ̀-èdè. Wọ́n ní àwọn kò nífẹ̀ẹ́ sí ẹ̀sùn àti irọ́ tí NNPCL ń fi gbogbo ìgbà pa lórí àkókò tí wọ́n ń gbà láti parí àtúnṣe ibi ìfọpo tí ó ní í ṣe pẹ̀lú ìgbáyé-gbádùn ará ìlú. Momoh ní báwo ni ó ṣe dùn ún gbọ́ sétí tàbí gbóríyìn fún ẹni tí ó ṣèlérí ní gẹ́lẹ́ tí ó gba ipò wípé kí ọdún 2023 tó parí, gbogbo ibi ìfọpo mẹ́rẹ̀ẹ̀rin lórílẹ̀-èdè ni yóò ti máa ṣiṣẹ́. Ọdún 2024 ló ti fẹ́ tán báyìí, ẹyọ kan ṣoṣo nínúu rẹ̀ kò ṣiṣẹ́, ábèlèńtẹ́ mẹ́rin. Kí ni ìtàn yìí kọ́ wa? Ó ní nígbà tí àwọn kọ́kọ́ gbé ìgbésẹ̀ ìyọninípò Kyari ní ọdún tí ó kọjá, àwọn mọ̀ wípé Kyari pẹ̀lú ikọ̀ọ rẹ̀ ní agbára láti tako ìṣọ̀kan tí wọ́n dúró lé, ṣùgbọ́n kí ó lè wà ní àkọọ́lẹ̀ lónìí nítorí ìtàn ń bọ̀ lọ́la, wọ́n ní iléeṣẹ́ yìí kún fún ẹ̀gbin jálẹ̀jáko, àwọn bíi ààrẹ orílẹ̀-èdè àti ààrẹ ilé ìgbìmọ̀ tí ó yẹ kí wọ́n fọ̀ ọ́ mọ́ ṣe bí ẹni wípé àwọn kò gbóòórùn kankan, èyí tini lójú púpọ̀. Momoh ní nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ Kyari wípé kí ló ń ṣẹlẹ̀ ní iléeṣẹ́ yín, tí Kyari wá ń dá wọn lóhùn wípé àwa kì í ṣe olè, kí la béèrè kí lẹ fi ń dáhùn? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Adarí gbogboògbò fún àjọ tó ń bójútó oúnjẹ àti egbòogi NAFDAC, Akàwé-gboyè Mojísọ́lá Adéyẹyè ti ṣe àfihàn wípé gbèsè ₦3.2 billion ni òun jogún bí ó ti gba ipò, tí ẹnikẹ́ni kò sì lè ṣe ìṣirò bí wọ́n ṣe ná ₦500 million ní kété tí ó gba ipò. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ amóhùnmáwòrán Channels lónìí ní Adéyẹyè ti ṣe àfihàn wípé irúfẹ́ gbèsè àti owó tí ó sọnù bẹ́ẹ̀ tó sọ iléeṣẹ́ di ẹdun arinlẹ̀ bí ó bá ṣe wípé àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà bíi United States ni ó ti ṣẹlẹ̀. Ọ̀gá àgbà NAFDAC ní òun béèrè lọ́wọ́ àwọn tí òun bá lẹ́nu ìṣàkóso NAFDAC bóyá ó ní iṣẹ́ àkànṣe kan tí wọ́n fi owó ọ̀hún ṣe. Kí a má gbàgbé wípé mílíọ̀nù 1 náírà ṣe déédéé 2,000 dọ́là ní ìgbà náà, kí a ṣe ìṣirò rẹ̀ pẹ̀lú ₦500 million. Ó ní òun ń bọ̀.
Láti orílẹ̀-èdè US níbi tí ó ti ṣòro láti rí owó. Adéyẹyè ní òun fẹ́ kọ́kọ́ yẹra ṣùgbọ́n òun rí àǹfààní, òun sì kó o mọ́ra, bí ó tilẹ̀ jẹ́ wípé kò rọrùn nítorí bí ó bá ṣe ilẹ̀ òkèèrè ni, ilé-ìfowópamọ́ ìbá rọ́pò iléeṣẹ́ NAFDAC lẹ́yìn tí ó bá kógbá wọlé, òun kò sì ní owó láti fi gba alámòójútó. Kókó ọ̀rọ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tó wà láti mú iṣẹ́ yá láì ná owó ànádànù. Ó ní àwọn bẹ̀rẹ̀ pẹ̀lú ìpàdé orí ẹ̀rọ ayélujára Zoom meeting ní ọdún 2018. Ọ̀pọ̀ ni kò nífẹ̀ẹ́ sí èyí nítorí ó ti mọ́ wọn lára kí wọ́n máa gba owó ìrìnàjò (travel allowances and DTAs). Ṣùgbọ́n àwọn gbọdọ̀ fi owó pamọ́. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìfẹ̀hónúhàn fòpin sí ìjọba tí kò dára tí wọ́n ṣe jákèjádò orílẹ̀-èdè tako ebi àti ìyàn, ó ní èyí ṣe àfihàn bí orílẹ̀-èdè ṣe bàjẹ́ tó láti ọjọ́ pípẹ́ wá nítorí Nàìjíríà jẹ́ orílẹ̀ tí ó ṣiṣẹ́ di ìgbà òmìnira. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ránṣẹ́ sí òṣèrébìnrin ilẹ̀ Nàìjíríà Tonto Dikeh wá sí olú iléeṣẹ́ wọn lórí ìwádìí tí ó ní í ṣe pẹ̀lú ẹ̀sùn ọ̀rọ̀ àsọjáàmù (criminal defamation, cyberbullying, forgery àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ). Ẹ̀ka ọ́fíìsì ọ̀gá ọlọ́pàá yányán ni ó fi ìwé ìpè yìí ránṣẹ́. Wọ́n ní orúkọ òṣèré yìí hàn nínú orúkọ àwọn tí wọ́n ń ṣe ìwádìí lé lórí bí wọ́n ṣe ní kí ó fi ara hàn láago 10 òwúrọ̀ ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2024 láti lè tan ìmọ́lẹ̀ sí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Nígbà tí wọ́n kàn sí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá lórí ìgbésẹ̀ yìí, ó ní Dikeh ti jẹ́wọ́n, wọ́n sì ti yọ̀ǹda rẹ̀ bí ìwádìí ṣe ń tẹ̀síwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lónìí ọjọ́ Ẹtì ni Ààrẹ Bọ́lá Tinubu fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí ẹbí Issa Hayatou tí í ṣe ààrẹ àná fún Confederation of African Football (CAF) tí ó jáde láyé lánàá lẹ́ni ọdún 87, 77 years. Hayatou ti fìgbà kan rí jẹ́ adelé ààrẹ fún àjọ alámòójútó eré bọ́ọ̀lù lágbàáyé (FIFA). Nínú àtẹ̀jáde ní Ààrẹ Tinubu ti bá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Cameroon CFF, ará ilẹ̀ Cameroon àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù láfíríkà kẹ́dùn. Bí ó ti gbàdúrà fún gbígba ẹ̀mí rẹ̀ àti okun pẹ̀lú agbára fún ẹbíi rẹ̀ lákòókò yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ìdílé ẹlẹ́ni mẹ́fà ni wọ́n ṣe àwárí wípé wọ́n di olóògbé ní Obehie, ìjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ukwa, ìpínlẹ̀ Abia. Ìròyìn jábọ̀ wípé àwọn alábàágbélé wọn ni ó ṣe àwárí ikú wọn tí ó wáyé ní Ọjọ́rú sí ìyàlẹ́nu ará ilé àti gbogbo ìlú. Ẹnikẹ́ni kò tíì lè fìdí ohun tí ó ṣe okùnfà ikú wọn múlẹ̀, ṣùgbọ́n ẹnìkan láàárín ìlú ní ó ṣeé ṣe kí ikú wọn wáyé látara èéfín ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ tí wọ́n fà símú. Bákan náà ni àwọn kan ní ó ṣeé ṣe kí ó jẹ́ wípé ó lọ́wọ́ ayé nínú (spiritual attack). Ọmọ mẹ́ta, ìyá wọn, àbúrò ìyá wọn àti àna rẹ̀ ni wọ́n di olóògbé sínú ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá tí kò sí nílé nìkan ni orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ aburú yìí. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ ASP Maureen Chinaka fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbọ́ àfisùn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ìwádìí sì ti bẹ̀rẹ̀ láti mọ ohun tí ó ṣe okùnfà ikú wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Tóbi Amusan tí ó ti mú ìrètí orílẹ̀-èdè rú gẹ́gẹ́ sókè níbi ìdíje Paris Olympics tó ń lọ lọ́wọ́ ni ó ti pàdánù ìdíje rẹ̀. Amusan, ẹni ọdún 27, ni ó ṣe ipò kẹta níbi ìdíje semi-final ọlọ́gọ́rùn-ún mítà eré àwọn obìnrin. Ẹni tí ó gba àmì ẹ̀yẹ World Champion àti World Record Holder ni ó tẹ̀lé Alaysha Johnson láti orílẹ̀-èdè United States. Àkọọ́lẹ̀ Amusan kò tó láti mú un pegedé sí ìpele tí ó gbẹ̀yìn. Àwọn olùdíje láti orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò tíì ní àkọọ́lẹ̀ oríire kankan níbi Òlímpíìkì tí yóò wá sópin ní ọjọ́ Àìkú. Ọjọ́ Ìṣẹ́gun ni akọ́nimọ̀ọ́gbá.
Akọ́nimọ̀ọ́gbá àná fún Super Eagles Adégbóyè Onígbìndé da ẹ̀bi ìjákulẹ̀ tí ìdíje Nàìjíríà ní ru àìlámòójútó tó péye fún ètò eré ìdárayá lórílẹ̀-èdè. Ó ní ìṣòro yìí yóò tẹ̀síwájú bí àwọn alámòójútó kò bá ṣe àyàsọ́tọ̀ eré ìdárayá sí ti òṣèlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí.